Hello guys. Welcome to my YouTube channel. In today's video, Toyin Abraham's husband, Kolawole Ajeyemi, was spotted on what looks like a movie set with a group of men carrying machetes. An incident occurred that led to the others attempting to attack him with their machetes. However, Kolawole Ajeyemi swiftly defended himself by skillfully breaking some bottle, causing the attackers to flee in fear. What do you admire about Kolawole Ajeyemi's quick thinking and bravery in this situation? Drop your comment in the comment section down below. Please make sure you watch the video to the end.
Wà ọlọ́jà dá sí wa.
Ó yàdá.
Tó bá ti wá ṣá wa yẹn, ikú máa pa ẹ́ ni.
Ikú tiẹ̀ ti pa.
Lórí ọlọ́jà tó yá wèrè ni. Lórí burúkú ni ẹni. Ta ló rò pé ó ń bá sọ̀rọ̀ yìí? Alẹ́lẹ́. Àṣẹ orí ìyá ẹ̀ ti ta.
Orí burúkú rẹ̀ ni.
Ọkẹ́ tó bá ti bí lẹ́nu yín ẹ̀ tẹ̀ wá play game kankan mọ́ bí lẹ́nu. Olórí burúkú ni yín ni ẹ já wèrè dànù. Irú eré wo nìyẹn? Òun yàdá sáwà.
Ọlọ́run.
Ní màá rírú eléyìí kẹ̀. Àmọ́ ìmá ti ní liver kí lẹ̀ ń mu náà.
If you enjoy the video you just watched, please like, subscribe for more, feel free to comment, share with your friends and click the notification bell icon to be the first to see our next video. Thanks and God bless.